Nínú àǹfààní eléyìí tó tún wà fún sùyàmù Ramadan, oníkútà ń bá ń jẹ eré lè yẹ jẹ, eré lè yẹ mú, gbogbo ẹ̀ jíjẹ jíjẹ, mímu mímu mímu, ṣètọ́ni ọmọ ṣiṣẹ́ bàjẹ́ lára yín. Torí pé ẹni tó bá yó ló máa ń dáràn. Yorùbá ní téèyàn bá rójú ní máa wá àìrójú. Nígbà tó jẹun tó yó, ìgbà náà lọ́ lọ jalè. Ọjẹun oyó tẹ́lọ̀ ń dáràn. Torí pé ẹni tẹ́bi ń pa, Yorùbá pé ebi kì í wà nú kọ́rọ̀ mi ọ̀wọ̀, yóò ṣe jẹun ní ọmọ wa. Tó bá ti wá jẹun yóò tán, ìgbà náà ni ó gbé bọn lọ́la àwọn lọ dáná. Ìgbà náà ni ọmọ ọbẹ̀ pẹ́ nìkan ṣẹ̀wọ̀n, òun rí pòǹgùn lọ́bẹ̀ ni. Ẹni rí pé bí ní pa ló fi ya wèrè. Akramakumullah, aṣ-ṣaitan ó bùkátà kẹ́ ẹ máa jẹun kó ń jẹ ọ̀pọ̀ lára yín kó wọn fi lè máa rí sẹ̀sẹ̀. Ó dàbí mọ́tò ni, tí ó bá ti sépo ń bẹ̀ kò síbi tí ò lè dé. Tòtẹ́yìn bá ti ń jẹun tó ń jẹ́ pọ̀ lára yín, aṣ-ṣaitan ó rí sẹ̀sẹ̀. Inna ash-shaytana yajri min ibni Adama majra dam. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ jẹ́ ń sàn lára làṣetán máa ń sàn. Ètò túmọ̀ sí wípé látara siyam ẹ rí i pé jíjẹ wo dínkù. Àṣetán iṣẹ́ tí máa ṣe kò ní ráyè ṣe lára èèyàn lásìkò siyamu Ramadan. Nínú àǹfààní tó tún wà fún siyamu Ramadan, òun náà ni fún gbogbo siyam, ó ní pé yóò jẹ́ ká máa bẹ̀rù Allah. Ya ayyuhal ladhina amanu kutiba alaykumus siyamu kama kutiba ala alladhina min qablikum la'allakum tattaqun. Àṣẹ siyamu lọ́ràn yẹn lórí yín gẹ́gẹ́ bá a ṣe sí lọ́ràn yẹn lórí àwọn tó síwájú yín, kẹ́ ẹ lè bá a jẹ́ni tí wọ́n máa páyà Allah. Tí ìpáyà Allah bá wà, rírẹ́pọ̀ ní agbára láàrin wa. A níbẹ̀rù Allah ni ò sí rẹ́pọ̀ láàrin wa. Ìfẹ́ ojú ayé lásán kò síbẹ̀rù Allah òun ló bì. Ìfẹ́ tá a fádìẹ tí ò dénú òní ń bá wa jà nítorí kò síbẹ̀rù Allah. Síbẹ̀rù Allah bá wà, ó rí i pé gẹ́gẹ́ bí ìwọ ti ṣe ń tọ̀ ń lákàkà tó ń wá kí dáadọ́ ṣẹlẹ̀ sí ọ, ọmọ làkàkà ọmọ wá kí dáadọ́ ṣẹlẹ̀ sọmọ ìyá rẹ̀. Gẹ́gẹ́ bí o ti ṣe ń sọ́ra tó fẹ́ káburú ṣẹlẹ̀ sí ọ, bẹ́ẹ̀ náà ló tún máa wá ìṣọ́ra fọmọ ìyá rẹ̀ káburú ọmọ ṣẹlẹ̀ sí. Kí ló bí gbogbo ẹ̀? Taqwallah, ìbẹ̀rù Allah. Kò sí ńbọlọ́wọ́ tọ́ba ní bọ́ọ̀tà ebi mùnàfíkì náà lọ́pọ̀lọpọ̀, kò sí bẹ̀rù Allah. So siyam ó máa ń jẹ́ sábàbí téèyàn fi máa ní. Kí ló dé? Nítorí pé mi ń jẹ, mi ń mu, mo kóra ró. Èèyàn ní bọ́ sí kọ̀rọ̀kọ́ lọ́ máa jẹun, torí èèyàn ní fẹ́ kó jẹ́ pé gbogbo wàhálà tó ń ṣe òun kà ṣe lásán ni. Ara pé ọ̀sùyàm yìí máa jogún bẹ̀rù Allah fún yàn ni.